Iṣẹ́ yẹn náà dẹ̀rí àlùfáà wa oníwàásí tòní.
Adamallahu hayatahu.
Albar ibn albar.
Ọmọ rí.
Al-alim ibn al-alim, al-wa'iz ibn al-wa'iz.
Àfọwọ́sí àgbà fún ọmọ àfọwọ́sí.
Òun náà ni Jasaul Abrar.
Ẹ̀san fáwọn ẹni rí.
Àlùfáà wa Muhammadu Bukhari, Amiru Yahya Salati.
Adamallahu hayatahu.
Amiru Jais al-Yawm.
Adamallahu hayatahu.
Tí ọjọ́ oníwàásí lábẹ́ àṣẹ bàbá wa àgbà ń lè márùn àti bàbá wa àgbà Akérédolú.
Adamallahu hayatahuma.
Nígbà tí ọjà sí wípé ilé Salati kéèkìláàsì ó dúró báwọn náà, ọ̀dọ̀ rẹ̀ ní ń dájú bọ̀ wá.
Insha Allah.
Nígbà ọjà sí pé ilé Salati òun àti ilé bàbá wa Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Káàkan náà ni Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Níjọ wọn bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó di ń tọ́da lónìí, bàbá wa Gbàǹdà Salati kún wa lọ́wọ́.
Rahimahullah.
Ẹ̀san tí Sheikh Adam ó san fún àlùfáà Salati, òun náà ni ẹ̀san tí ń lọ nílé Salati lónìí.
Insha Allah.
Ibi tá a ti mọ̀ wípé wìláyà méjì àbá Salati ṣiṣẹ́ wọn kalẹ̀, wọ́n fi wìláyà wọn lè kúnṣẹ́ sí Ádámà lọ́wọ́. Ṣé Ádámù náà wá ṣiṣẹ́ tiwọn kalẹ̀, wọ́n tún wá lè fi wìláyà tiwọn náà tún kún ilé àfáǹdá lọ́wọ́.
Masha Allah.
Lọ́fà tó fi já sí wípé àwọn àdánwò tí Ọlọ́run ṣe ilé Salati láwọn jẹ̀ǹkù tí Ọlọ́run gbà lọ́wọ́ wa mẹ́ta, tọ́já sí wípé ẹyọ kan rẹ̀ nínú ìlú kan ó tó ìlú ń ṣe hayatu tí wọ́n sì máa mú mi lérí ẹ̀.
Insha Allah.
Kò síbi Ọlọ́run ti lè gba ẹyọ kan àbí méjì níbì kan tó kúnkùn ní wọbẹ̀. Àbílẹ̀ Salati nìkan ọgbà Maulana Sheikh Sasili ní òjijì.
Rahimahullahu ta'ala.
Ọgbà Maulana Nakibul Ashraf akíwàbá wa ṣèjábà Ọlọ́run jáde pé ọgbà wọn lójijì.
Rahimahullahu ta'ala.
Àwọn ń rí bàbá Amirul Jayshi wípé Amirul Jayshi yìí náà tó láti máa gbé àsíá àwọn méjèèjì èyí tó fẹ́ bọ́lẹ̀, láti máa gbé àsíá wọn káàkiri.
Insha Allah.
Ó tún wá gba Amirul Jayshi lọ́wọ́ wa lójijì.
Rahimahullahu ta'ala.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí fújíà fújíà ní ń gbà wọ́n.
Lójijì ni è.
Àwọn èèyàn wá ń wí pé súnmọ́yàfà agbọ́lẹ́nu àfa kan kọ́lẹ̀ nìkan sọ pé òun sọ ìdí tí ikú fi ń pa wọ́n lé Sàláàtì. Àmọ́ kò lè sọ ìdí tí Ọlọ́run fi ń fi ẹgbẹ̀rún rọ́pò nínú jẹ́yàn lé Sàláàtì tí ò sí ń bù mí, kọ́lá tí ò sí ń lé tiwọn, òun nìkan náà lọ lé wọn.
Masha Allah.
Ó yẹ kó sọ dí èyí òun náà. Ẹni tí ó bá sọ dí tí ikú fi ń pa wọ́n lé Sàláàtì, ó gbọ́dọ̀ sọ dí tó fi jásípò òun nìkan náà lòun jẹ́yàn nínú fámìlì tiẹ̀ tọ́lómi ò jẹ́yàn mà.
Masha Allah.
Ó yẹ kó rí di èyí òun náà sọ, kò rí sọ dì sí.
Hayyakumullah.
Amiru Jésù wa kú. Lẹ́yìn ìgbà tí Amiru Jésù kú, ẹ wá wòye ògo tí Ọlọ́run bíúdì ńlẹ̀ Sàláàtì lónìí.
La ilaha illallah.
Wọ́n yẹ pé ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ mẹ́wàá rẹ̀ ń bò mí ò tí ì tẹ́yọ̀ kan o.
Insha Allah.
Ó ti yé, èyí ń jẹ́ oríire báwa. Èmi gán fúnra mi tẹ́ ẹ bá rí tí n bá ń pariwo ilé Sàláàtì, ilé Sàláàtì, ẹ̀jẹ̀ ilé Sàláàtì, òun ló jẹ́ mi ó kéwú. Ní wàá sọ indirect ni ní wàá sọ lónìí. Bàbá akéde lójókòó yìí, èmi atáyéṣe tẹ́ ẹni tí ń sọ̀rọ̀ tí ń jọ bàbá lágége lónìí. Ẹ̀ fi rọrùn kéwú tí mo ké yìí, mo ké pẹ̀lú agídí ni, torí yẹn fẹ́ ké mo lé bàbá lójókòó lẹ̀ yìí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ́sà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ.
Insha Allah.
Èmi tí mo fojú bàbá yìí rí lérí kéwú yìí kì í ṣe díẹ̀, wọn ò lè gbàgbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo lé gan, mo lé gan, mi ò fẹ́ ké rárá. Ọmọ líle lèmi, ọ̀tọ̀ níbi tẹ́mi fẹ́ yà sí.
Insha Allah.
Bàbá yìí ní wípé mo ti ké lọ́dọ̀ Ṣéwù Yàyà. Wọ́n yẹ jáde lé kéwú lókè Agodi tí wọ́n ti mú àwa lérí lọ́rùn wípé àní tí mo ké yìí sẹ́ kéwú Ádámà yìí ẹ gbọ́dọ̀ mú mi Ádámà.
Insha Allah.
Àmọ́ njọ́ tí wàá kọ́ síríọ́sì nínú gbogbo wọn, èmi nìkan iná ni wọn ò tètè rí tẹ̀. Níjọ́ tí wàá kọ́kọ́ síríọ́sì, Wàláhì ṣé Zazili ni mo rí wá sí tábà Zazili ṣe tí mo dún bẹ̀ tí mo rí bí iyì ọjọ́ òun ti tó àti bàbá Zazili ṣe ń kéwú tí wọ́n ń fà á tí wọ́n ń ṣe, mo ní a ṣé n tí brọ́dà mi ní kí n wá ké, ṣé tèmi náà bá ké, ṣé bẹ́ẹ̀ mi náà wọ́n ti máa ṣe rèé ń tọ́sọ mi dẹ̀ ní òkè náà nù.
Allahu akbar.
Òun ni báwọn yẹn bá wá ní ìmọ̀ sọ̀rọ̀ bí àbá ṣáàṣì ni mo ní mẹ́ńtọ̀ mi náà nìyẹn.
Insha Allah.
So ìfẹ́ yẹn lọ́wọ́ ajé nífẹ̀ẹ́ lé sàláàtì bàbá Nàkíbùlà Sàráfì bẹ́ẹ̀.
Rahimahullah.
Òun lọ́wọ́ ajé nífẹ̀ẹ́ lé sàláàtì. Nígbà mo tún wá rí wípé lé sàláàtì ní contribution nù dúkìá Mọ̀lánà Ṣèkà Ádámù tí ń lọ láyé lónìí, mo ní a ó tiẹ̀ wá parí yẹn wá fakọ̀ ṣáàdù tọ̀bákọ̀ nù ni.
Insha Allah.
Èmi tí wọ́n wá rí bẹ́ẹ̀, mo ti wá fi kalẹ̀ nínú ọ̀rọ̀ pé kọ́dà ọmọ alẹ́ sàláàtì kan ó ti lè wò kó kéré tó, wọ́n bá ṣe asásí mi, àbóṣe tí ọ àbóṣe nǹkan tí àbọ̀kọjá ń belebele wájú mi, ó ti yé báwọn. Èyí àdérí kodò báyìí ní síjú wò ni. Èyí wọn ti wọn ìjà àṣà yẹn ti wà nílé sàláàtì ọ̀rẹ́ nì fún mi, tẹ́lómi ò tó bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ wájú mi.
Insha Allah.
Níbòmí. Naam, àlùfáà wa Sheikh Abubakar Authentic Salati, bàbá ọ̀tẹ́.
Hayatahu.
Amirul Jaysh.
Adama Allah hayatahu.
Ó wá jẹ́ ẹnìkan tí ó já sí wípé èèyàn ni lójú, èèyàn ni lẹ́yìn.
Insha Allah.
Ìṣẹ́ni tí fẹ́ni lójú tí kìí fẹ́ni lẹ́yìn. Bàbá ọ̀tẹ́ wa ṣe dáadáa ní hajj tí àfa àkọsímù lọ yìí.
Masha Allah.
Wàláhi làzim, àjọsọ àjọsọ̀rọ̀, bàbá ọ̀tẹ́ ó sì pè mí, ó sì pè àlùfáà Kọ́símù pé Kọ́símù, Kọ́símù dà pé ọ̀hún ni àbí ọ̀dà pọ̀ ilẹ̀ yìí ni àbí tọ̀nílà yìí ni bàbá Kọ́símù tó lọ. Bàbá ọ̀tẹ́ wa ṣe nǹkan tó nǹkan ẹ̀ tó tanjébù fún àlùfáà Kọ́símù yìí tó dún lórí kíní fóònù rẹ̀, fóònù sì bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀ àbí fóònù ọ̀bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀. Kí ni bàbá ọ̀tẹ́ wa ṣe ni pé Zainul Kadiri yà wá ní má sọ fọ́gà o, má sọ fọ́gà rẹ o, má sọ fọ́gà rẹ, wọ́n sábà lọ́n tiẹ̀ ẹ̀ má mọ tẹkiní yẹn síbẹ̀, má sọ fọ́gà rẹ o, má jẹ kọ́gà, má jọ fọ́gà o. Kọ́símù wa wí nǹkan kan fún mi àgbàtọ́ wa darí hajj yìí ni wọ́n ń tú àṣírí fún mi pé báyìí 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 báyìí. Kọ́ wá sí ọjọ́ tí Zainul Kadiri yóò máa pe Kọ́símù pé bóun ni ṣé dáadáa lẹ́wà, bóun ni ṣé dáadáa lẹ́wà, bóun ni ṣé dáadáa lẹ́wà. Látara ìfẹ́ tí Ọlọ́run ní kí anẹsìrà wa, kì í ṣe ìfẹ́ ojú nìfẹ́. Ẹni tẹ́ ẹjọ́ ń ra yín jojúmọ́, tẹ́ ẹjọ́ ń jẹun, ó lè jọ́ta rẹ̀ ló ń bá jẹun.
Masha Allah.
Àmọ́ ẹni tí ń pọ́dún kan méjì kẹ́ tó pàdé ara yín kẹ́ tó ríra yín o, ó lè jóun gan ni ọ́ sọ̀fà. Ó ti yé báwọn. Ẹ̀hẹ́n, malhubbu illa lil habibil awwal.
Insha Allah.
Alfa wa àgbà Shaykhul Qadiriyya náà.
Adama Allah hayatahu.
Òkú tẹ́ ń jẹ́ ọlá rẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbàtí àfa tó dé hajj ní Sheikh Ahmad Mukhtar Muhammadu Rasulullah Global Family.
Adama Allah hayatahu.
Olólùfẹ́ ọmọ baba alágége ni, ẹni mi ni, òun náà sọ̀fà, òun náà tó ju kínní òun sí àlùfáà wọn à sì mà pé ẹni yìí ti jù tọ̀ òun náà mà, òun náà tó ju sí gbì. Ó ti ẹnìkan náà Sheikh Adamu Namaji, òun náà tó ju sí gbì. Torí mi ti sọ fún wípé ájì tó ń lọ ìjọ ọmọ lọ́rọ̀ wọn dààmú mi, Ọlọ́run ò ní dààmú wọn náà. Wọ́n wá ń jù sí gbì, wọ́n wá ń jù sí gbì. Kọ́dà ẹ̀jẹ̀ wa já tányányá ibi tí Kásímù wa bá eré rẹ̀ dé, ó dé Maka, wọ́n ó dé, wọ́n mú un déwájú gọ́fúnà Abdulrahman yìí, ó ṣàdúrà fún gọ́fúnà, gọ́fúnà náà tó jù sí gbì.
Masha Allah.
Ẹwẹ́rí ẹwẹ́ kílẹ̀ pé ẹwẹ́rí ire látara eríire táwa náà ń sí lára àwọn ẹni Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n wá àwa bàbá ṣé Bùlùkádìrí ọba wa wà yín àyè, àmọ́ ní kúwàsù yẹn àwọn ní oníwàsí, àwa náà bá wà ní kúwàsù lónìí, wọ́n lè lórí dé bẹ̀, eléyìí ní ọjà wa náà tún wà mẹ́.
Masha Allah.
Àfi wa ní tọ́ba wa rí bẹ́ẹ̀, àní ìfẹ́ ta ní sílé sàláàtì, pàápàá jùlọ bàbá Amiru Jẹ́yìísí, bàbá tó bí àlùfáà wa oníwàsí yìí, àlùfáà wa Bíọ́lá, bàbá tó bí yín ti rajà kalẹ̀ fún yín, ọjà àwọn lẹ́ẹ̀ máa jẹ lọ, bẹ́ẹ̀ tí máa jẹ lọ́nu.
Àmín.
Ẹjọ́ tí ilẹ̀ fẹ́ kó fírí nílẹ̀ yìí mara rẹ̀ láyé sèmi tí gbogbo ti ń dún koko dún koko, àkọ́kọ́ àfa ẹni tí mo kọ́kọ́ rí kọ́ọ̀lù rẹ̀ ní bàbá wa Amirul Jaysh.
Rahimahullahu ta'ala.
Nípa mi yẹn ń sọ ni pé ó ní ọmọ tó yẹ oníṣẹ́ Adama ti wọ ara rẹ̀, má bẹ̀rù. Èmi yàrá mọ̀ sọ bẹ́ẹ̀, má bẹ̀rù. Tí Adama ti wọ ara rẹ̀, gba kí ni yóò lè ṣe báyìí.
Masha Allah.
Lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ kọlọ́hún yìí, ọba ti pè é táwọn bàbá mi ń pè nù. Lẹ́kọ̀ọ́ kọlọ́hún, lẹ́kọ̀ọ́ kọlọ́hún, kò sí nǹkan kan. Ẹ̀ wọ́n nǹkan àkọ́kọ́ ẹni tọ́ kọ́kọ́ ọ̀wá síjọ́ tó wọ́n ní pè mí ńgbà wọn pé bóun ní ṣé kò sí ọrùn bóun ní títí tó fi wá díjọ́ tá a pàdé lókè Agodi tí wọ́n fi tún wá ṣe tí wọ́n ṣe fún mi kó tó di bọ́lọ̀ ní kí titan ó dé. Èyí tí wọ́n ṣe báwa ń jọ́nà tí wọ́n mọ̀ pé yóò tètè yá báwọn ẹ̀san rẹ̀ lọ́lọ́run kó wáyé.
Masha Allah.
So ó jẹ́ kí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a pè àlùfáà wa àgbà Muhammadu Bukhari Amirul Jaysh.
Damallahu hayatahu.
Wa jazakumullahu anna wa khayr wa anil Islam khayral jazaa.
Ọlọ́run bá wa san yín lẹ́san.
Ṣẹ̀wárí ìkìláàsì àbí yọ̀ǹda rẹ̀ kọ́ máa lọ kwásù.
Ọmọ bàbá Lágége.
Gbogbo ìgbà tí ọjọ́ tí ó jáde sáyé, ọ̀dọ̀ wa náà lọ́lọ́run ti ní kọ́ jáde sáyé.
Alhamdulillah.
Tọkọ̀nfàm tóun náà ó sì ní gbàgbé ọjọ́ òun kò lè gbàgbé nínú ìgbésí ayé rẹ̀.
Lọ́dún tó lọ.
Lọ́jọ́ náà àwọn èèyàn ṣe tánà di kọ́má kọ́ńtì ọkọ̀ ńjọ́ náà lọ́dọ̀ àlùfáà wa Haruna Rasheed, bàbá wọn lè márùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ náà. Nígbà tí Sirul Asrar ẹ ṣe ọpẹ́ púpọ̀ ẹ lọ kí bàbá wọn lè márùn lọ kí gbogbo àwọn àfa Sirul Asrar bàbá kọ́ bàbá òun lọ tọ́ kọ́sìmù, èmi mọ tọ́ òun, ọmọ tóun náà wá tọ́ rè bó ti rí nu.
Àwọn àjọ tóbi pọ̀.
Wọ́n jọ àṣírí orí pé tí ń lé ọba díẹ̀ díẹ̀ náà ni.
Ọmú nìkan ló kù.
Ẹ̀hẹ́n. Jama.
Na'am.
Àwa wà ń bi ọ̀dọ̀ Haruna Rashid, mudiru Haruna Rashid níjọ́ náà.
Hayatahu.
Nígbà wà ń bẹ̀, wọ́n wá ń ṣe programu náà lọ, wọ́n ń bá a lọ, wọ́n ń bá a lọ. Àlùfáà wa Kíwùmí, àlùfáà wa Kíwùmí àti àlùfáà Yasaluna, àwọn ni wọ́n bẹ ń jòkó jọ́nà àti àlùfáà wa Ọlágúnjú Almuhami. Wọ́n kálukú wá ń ṣe haraka tí wọ́n ń ṣe, bàbá wọn lè márùn. Bàbá ti mọ̀ ẹ̀dún rán wọn létí ni bọ́mọ ọ̀hún náà ni. Ọwọ́ adi wípé ó kú kún ọ lọ bí wá sí. Èmi ti wá yarí wípé kò sí nǹkan kan tó kù, gbogbo ẹsẹ̀ ìlgáwù, gbogbo àwọn barnamiji tó bá kù, ẹ jẹ́ kí wọ́n lọ síbi nafsul mawdu, wọ́n lọ bí wá sí. Ẹnìkan wá ń pé ìwọ́n ń gbọ́ táwọn kan wípé ẹ jẹ́ kí kìláàsì ó ṣe kínní, àwọn kan ní "Ah, ọjọ́ ti lọ," àwọn kan wí bẹ́ẹ̀. Mufti, gbogbo àwọn ọmọ mi ni mo kọ́ ní dáadáa, ọ̀sọ́ ọmọ tí mo fi ti ọ̀ra èyí fi kéé ta kọ́ ọmọ kan nù àwọn ọmọ tí ń tẹ̀lé mi, èyí sì fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún kọ́ wọn, èmi náà sì ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Insha Allah.
Mo lè burú, mo lè mo burú, mo sì burú lóòótọ́, àmọ́ búburú tèmi ẹ̀gbin lèmi kọ̀, èmi ò sì kọ́ ẹ̀gbin fúnra mi gan, àwọn àfa mi ni mo kẹ̀gbin fún.
Bẹ́ẹ̀ni.
Búburú tèmi yẹn ṣe búburú pé bóyá èèyàn kọlù mi wọ́n wá ń bínú rárá, àmọ́ àwọn àfa mi lèmi fi náfṣù mi sì fìdáwù fún. Tọ́ba yẹ pé dàá tèmi ni bẹ́ẹ̀ yà bú mi, mo lè má da lóhùn, mo lè búbú nígbà tó bá sùn yọ padà, àmọ́ àwọn àfa wa gbogbo wa yìí, àwọn tá a fẹ̀mí wa lẹ̀ fún nìyẹn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọwọ́ ní ọwọ́ sọ fún mi, mo ní ìmọ̀ ẹni tí ń jẹ́ báwọn àṣì wọn láṣẹ ní sera rẹ̀, àsọlọ́run ló ní kí n jí ó ṣe àṣì ọmọ akéwù àlùfáà wa Jáwárí ni.
Ẹnìkan fẹ́ yẹ ẹnjọ́ òun.
Ẹnìkan fẹ́ yẹ.
Ó láti Kánò ló ti wá.
Ó láti ẹnìkan ní àti Kánò ló ti wá o, àwọn aláwa láti Kánò. Àṣejọ́ tí ń gba ṣàádà lọ́dọ̀ sí wà Jáwárí, ọwọ́n padà ń sọ fún mi pé mo wá ń jọ ṣàádà àwọn 2000 and kini 2007 tó ní mo wá, ó ní tóun kọkọ̀ sí dà, ó ní tóun wá tóun parí tán ní mo wá pè òun pé ah wọ́n mọ̀ yìí mo húhù mọ̀ ní ọ, ó ní mo wá ṣàdúrà fún 2007 pé Ọlọ́run má bùn ọmọ yìí lẹ́bùn pé ó sì ga àyè bẹ́ẹ̀ kọ́, ó ní mo wí bẹ́ẹ̀, ó ní padà ń sọ, ó ní ó lẹ́yìn náà lẹ ṣàdúrà ńjọ́ náà, àṣàṣe orí àdúrà mi Ọlọ́run ò tún wá ní fọwọ́ dànù. Mo wá ní wọn láti Kánò ló ti wá, mo wá ní Kánò ní à wọ́n ní ìgbà tó wá sọ statement yẹn wípé oní tó sì kọ pé ṣé Adamu àti Mùdírù lọ́kọ ni fún mi dá wọ́n dà wọ́n dà, ọba jáde lọ́ba wé kinní wọn lóòótọ́ bí àwọn Haúsá tí wọ́n bá tán lẹ́sẹ̀ wá sí Ìlọrin ní kíláàsì ẹ ọ wé kinní wọn mọ́dé báyìí. Mo ní ara abo ni a tún lè yí bí àwọn àgbà tó ń tẹ̀lé ẹran ẹlẹ́yà wá léwu. Mo wá ní mo ní ẹjọ́ bọ́ síbẹ̀ ká wo ohun tí ó wì, mo ní àkúnmẹ́lẹ́ ya Haúsá kò sí júwe rẹ̀ fún mi sẹ́ni gbà tó gbé ní sẹ́jì Tó tí wọ́n ju kíní ọ̀hún sí tí máìmù rẹ̀.
Gbogbo wa sì gbàgbé ìwé.
Ah, èmi máa mú kanda wà mẹ́, èmi àti máa mú kanda afárá wọn dé báyìí ni a bá fara wọn dé a mọ̀ bàtà adé ní sèjì ní gbogbo wa bá dààmú la bá ríra mọ́, ní gbogbo wa bá dààmú la bá ríra mọ́, ọ fọ́ gbogbo bẹ́ẹ̀ ni níjọ́ náà àlè lórí de èyí tá a ṣe so ọdún náà, ìgbà wọn náà lọ́lọ́run ti sáyìn rẹ̀. Àṣẹ ọ̀dọ̀ sí Ádámà ní báyìí tí wọ́n fi sáyìn oríire, àsọ̀dọ̀ sí Ádámù lọ́wọ́.
Masha Allah.
Àṣẹ lọrin gan-an iná ni Ọlọ́run wá fi sí.
Masha Allah.
Àtìgbà náà lọ́lọ́run ti wá ní kó jáde lọ́wọ́ dìde. Àwọn èèyàn ti wá rẹ́ǹtì ẹ̀ dáadáa. Àwọn èèyàn ti máa ń pè pé ṣe báwa náà, ṣe báwa náà. Kọ́lá àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá àbálágége náà, àwọn náà fẹ́ torí wọn ò nírú ẹ̀. Àwọn náà wá fẹ́ ńgbà wọn ò rí irú ẹ̀ nú ọmọ kéwú.
Hayyakumullah.
Wọ́n wá ń pè é, èmi ti sọ fún wípé màmá tó dá lóhùn o, àwọn tọ́jọ́ ta babalágége wọn ò lè jẹ́ nú oore babalágége o.
Hayyakumullah.
Bàbá wọn lè márùn tí wàá mú dọ́dọ̀ babalágége, bàbá ti ṣàdúrà fún un.
Masha Allah.
Àwọn babalágége ti wà lára rẹ̀ bó ti máa ga lọ́nu.
Àmín.
Ẹni kí ni kọ́dà àwọn ẹlòmíín san 200,000 mọ́ lọ́wọ́ gbọ́dọ̀ kó lọ́wọ́ wọn sẹ́.
Nínú àwọn
Àlórí ire sí Ádámù ò ní bọ́ sọ́dọ̀ ọ̀tá sí Ádámù láyé.
Masha Allah.
Alẹ́ kíláàsì.
Ee.
So aṣọ yìí, olówó ńlá ni. Bọ́ bá gbé fún télọ̀ rẹ, yọ máa yẹ tí aṣọ náà wọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn. Mo rí i pé ẹ sábà wọ agbádá bíi mi báyìí náà ni. Ẹ ló jẹ́ ń ṣe ní ọ̀pá márùn. Ọ̀ akọ wa sọ ọ̀pá márùn yìí di ẹ̀kọ́ eléwé.
La ilaha
Ó ti yé báwọn kí kásọ náà máa kọ́ máa tẹ̀lé lọ ní alibarika babalágége.
Aṣọ wọn
Mufti èsè èsè tó ṣe ha, mufti ń wò wípé bó kí ni kíláàsì fi ṣe rí. Ìmáàmù Kanda, ìmáàmù Kanda, bàbá ìmáàmù Kanda, ọmọ babalágége, ọmọ babalágodi, Agodi ní gbogbo wa yìí láti mú mi láti dọ́mọ babalágége. Bẹ́ẹ̀ la bá wa nóru, bẹ́ẹ̀ ni bàbá wa Sàtàrù náà àti gbogbo wa pátá. Ìmáàmù Kanda ní gbogbo ntí ọba fi na ntí tẹ́lọ̀ ọba ló wọ́n gbà gbogbo yẹ tí tẹ́lọ̀ bàbá wọ̀ lè gbé fún tẹ́lọ̀ tí ó kó sẹ́pọ̀ látòkè délẹ̀. Ìmáàmù Kanda ó gbé gbogbo ẹ̀. Ó ti di ìjásà yẹn ti wà òkè náà lónìí. Ọ̀ya súnmọ́yà yìí. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ah, mufti bẹ́ẹ̀, mufti ní àwọn òní òfin lọ wọlé lé àná ìyàwó kejì o, máa fi pariwo babalágége káàkiri náà. Ọlọ́wọ́n bá lùbáríkà sí náà.
Àmín.
Bàbá wa gba onílé márùn.
Damallahu hayatahu.
Nísìnyí torí ẹni ẹni padà bọ̀ ọ́ padà sísẹ̀ rẹ o.
Ee. Tọ́.